Ẹ káalẹ́, ẹ kú àtòórọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín lédè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Ilé ẹjọ́ tó ga jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà ti pàṣẹ fún ilé ìfowópamọ́ àpapọ̀ ilẹ̀ Nàìjíríà, CBN, àti Accountant General ti orílẹ̀-èdè yìí láti dẹ́kun àti máa fún àwọn ìjọba ìpínlẹ̀ Rivers ní owó pẹ̀lú àṣẹ tí wọ́n ní kó gbéra sọ lẹ́sẹ̀kẹsẹ̀. Ilé ẹjọ́ gíga ó pàṣẹ pé àṣẹ náà yóò wà ní tipátipá títí di ìgbà tí gómìnà ìpínlẹ̀ Rivers, Siminalayi Fubara, dẹ́kun gbogbo àwọn ohun àti ìgbésẹ̀ àìtọ́ rẹ̀ tí kò bófin mu. Ní pàtó, ilé ẹjọ́ sọ wípé kò ní sí owó kankan tí wọ́n yóò yọ̀ǹda rẹ̀ sí ìpínlẹ̀ náà títí di ìgbà tí òfin bá bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ ní pẹrẹwu lábẹ́ agbẹnusọ Martins Amaewhule. Nínú ìdájọ́ tí ilé ẹjọ́ náà gbé jáde ní ọjọ́ Ẹtì Friday láti ẹnu adájọ́ Emmanuel Akomaye Agim, ilé ẹjọ́ tó ga jù náà tún pàṣẹ fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ 27 ní ìpínlẹ̀ Rivers láti padà kí wọ́n sì bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ní pẹrẹwu ní ọ́fíìsì wọn. Ìdájọ́ tí wọ́n ṣe tí ó lẹ́sẹ̀ nílẹ̀ fún ti àwọn ẹlẹ́ni márùn-ún léyìí tí àwọn ẹlẹ́ni márùn-ún jókòó rẹ̀, léyìí tí adájọ́ Musa Uwani Abahaji fagilé gbogbo ìgbésẹ̀ tí gómìnà Fubara gbé léyìí tí àwọn ìlànà náà ò bófin mu. Ilé ẹjọ́ gíga yìí ni ó fajúro fún ìgbésẹ̀ gómìnà náà nípa bí ó ṣe wó ilé ìgbìmọ̀ aṣòfin náà látàrí ìmọ̀tara ẹni rẹ̀ fún kí àwọn aṣòfin 27 ìpínlẹ̀ náà má bàa máa bá iṣẹ́ wọn lọ ní pẹrẹwu. Adájọ́ Agim wá pàṣẹ fún akọ̀wé àti igbákejì akọ̀wé tí wọ́n tún ń dá dúró lẹ́nu iṣẹ́ wọn lọ́nà tí ò bófin mu ní ilé ìgbìmọ̀ aṣòfin kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ní pẹrẹwu. Ilé ẹjọ́ wá sọ wípé àyè ṣe ni fún gómìnà Fubara láti ṣiṣẹ́ pẹ̀lú mẹ́rin péré nínú àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ aṣòfin tó tó 32 lábẹ́ ìbòjú ìbẹ̀rù pé wọn yóò fi ẹ̀sùn kàn án. Gẹ́gẹ́ bí àwọn adájọ́ ṣe sọ, Fubara pẹ̀lú ìwà tí kò bófin mu láàrin àwọn mìíràn, ó wó ilé ìgbìmọ̀ aṣòfin lulẹ̀, ó sì lo ààbò rẹ̀ lábẹ́ abala 308 nínú òfin ọdún 1999 láti ṣe àwọn ìgbésẹ̀ tó lòdì sí òfin yìí. Ilé ẹjọ́ gíga ló fi ìdí ìdájọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn àti ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ múlẹ̀ méjèèjì nínú Àbújá tí wọ́n ti kéde ìwà tí wọ́n ń hù sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ 27 gẹ́gẹ́ bí ohun tí kò bófin mu tí kò sì tọ́. Àpapọ̀ owó ìtanràn ₦10 million, ìyẹn mílíọ̀nù 10, ni wọ́n là sílẹ̀ fún gómìnà Fubara láti san owó rẹ̀ fún ilé ìgbìmọ̀ aṣòfin àti àwọn ọmọ ẹgbẹ́ 47 tí wọ́n dá ẹjọ́ náà sílẹ̀. Lára àwọn ìgbésẹ̀ ohun ìlànà láti fún àwọn àlùmájìrì ní ìrètí àti àwọn tí wọ́n ò lọ sí ilé ìwé mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, arábìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè yìí tí í ṣe aya ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Olúrẹ̀mí Tinubu, ń ti pè fún àtúnṣe ètò ẹ̀kọ́ àlùmájìrì lẹ́yìn tí ó bẹ̀rẹ̀ pẹ̀lú ìforúkọsílẹ̀ tó tọ́ fún àwọn tí wọ́n ṣiṣẹ́ ní ilé ẹ̀kọ́ náà. Aya ààrẹ ni ó pe ìpè náà nígbà tí ó ń fún akọ̀wé àgbà fún ìgbìmọ̀ orílẹ̀-èdè ní àlùmájìrì àti àwọn tí wọ́n ò lọ sí ilé ẹ̀kọ́ mọ́, ìyẹn Dókítà Muhammad Sani Idris, àti ikọ̀ rẹ̀ ní etí ìgbọ́ ní ọ́fíìsì rẹ̀ lólùlù ilẹ̀ Nàìjíríà, Àbújá. Akọ̀ròyìn wa Adéníyì Táíwò ni ó jábọ̀ ìròyìn náà. Ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń sapá wọn pẹ̀lú ìgbésẹ̀ láti ṣe ìdókòwò tó múnádóko ní orílẹ̀-èdè ní ẹ̀ka ọ̀gbìn orílẹ̀-èdè Nàìjíríà láti rí i dájú wípé ààbò oúnjẹ wáyé. Igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, Kashim Shettima, ló kéde èyí lásìkò ìdánilẹ́kọ̀ọ́ ìlànà orílẹ̀-èdè lórí ààbò oúnjẹ tí ètò náà sì wáyé lólùlù ilẹ̀ Nàìjíríà, Àbújá. Akọ̀ròyìn wa Musa Baba Aliyu jábọ̀ ìròyìn wípé ẹgbẹ́ ìpàdé ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ló ṣètò ìdánilẹ́kọ̀ọ́ náà. Pẹ̀lú ìjẹ̀rán àti ìgbáradì fún oṣù alápọ̀nlé nì tí í ṣe oṣù Ramadan, àjọ Human Appeal pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àjọ Zakat and Sadaqat ni wọ́n ti ṣe ìtọrẹ àánú àti pínpín oúnjẹ pẹ̀lú mímu fún àwọn opó àti àwọn ẹni tí ò rọ́wọ́ họrí láwùjọ. Gẹ́gẹ́ bí olùṣètò náà ṣe sọ, ó ní ètò náà yóò ran àwọn olùjàǹfààní lọ́wọ́ lọ́nà tó pọ̀ nínú oṣù Ramadan tí ṣe ìgbà àwẹ̀. Akọ̀ròyìn wa Fatima Hasan náà pẹ̀lú wọn wà ní gbọ̀ngàn TMC Dawa Center nílùú Ìjẹ̀bú Òde, tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i. Ramadan ṣe rán wa létí pàtàkì ìmọ̀lára, fífúnni àti àìnímọ̀ tara ẹni nìkan. Ètò yìí ṣe àgbékalẹ̀ àwọn ìwà wọ̀nyí nípa pínpín àwọn oúnjẹ fún àwọn opó àti àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ. Àjọ Women Appeal àti àjọ Zakat and Sadaqat ni ó ń ṣe ìrànlọ́wọ́ láti dín ìṣẹ́ òun òṣì àti ebi kù láàrin àwọn Mùsùlùmí akẹgbẹ́ wọn. Ètò yìí jẹ́ ẹ̀rí fún agbára ìyọ́nú àti ipa tí a lè ṣe nígbà tí àwọn àjọ bá ń ṣiṣẹ́ kànwọ́ ara wọn láti ṣe àtìlẹ́yìn fún àwọn aláìní. Nípasẹ̀ akitiyan wọn, àjọ Women Appeal àti àjọ Zakat and Sadaqat ni wọ́n pèsè ààbò tó dájú fáwọn opó àti ẹbí wọn láti rí dájú pé wọ́n ní àǹfààní sí oúnjẹ tó dáa ní àsìkò oṣù alápọ̀nlé nì tí í ṣe oṣù Ramadan.
Ọlọ́run ní ṣe lé ní balance fún wa, inshallah. Àdúrà wa gbà o. Ẹ ǹlẹ́, ẹ kú rìn o.
Alábòjútó ẹ̀ka àjọ Zakat and Sadaqat, ìyẹn arábìnrin Marufat Òtùbú, ni ó tẹnumọ́ pàtàkì fífúnni àti ìwà ọ̀làwọ́ ní oṣù alápọ̀nlé nì tí í ṣe oṣù Ramadan, léyìí tó fi kún wípé fífúnni jẹ́ apá kan pàtàkì nínú ìgbàgbọ́ wa nípa fífi ìyọ́nú, ìmọ̀lára àti oore ọ̀fẹ́ hàn sí àwọn tí ó nílò rẹ̀. Lára àwọn olùtọrẹ àti àwọn ẹni tí ó jàǹfààní ètò yìí fi ìdùnnú wọn hàn nípa oore ọ̀fẹ́ tí wọ́n rí gbà.
Oúnjẹ tí a pack fún wọn, fún èèyàn kọ̀ọ̀kan jẹ́ 75,000. So, ti rice, ẹ̀wà, gàrí àti àwọn nǹkan èlò tí ó lè jẹ́ kó di jíjẹ.
Ká lè jọ gbádùn ara wa nínú Islam, ẹni tó ní kó fẹ́ni tí ò ní, kẹ́ni tí ò ní náà kó benefit lára àwọn tó ní.
Provisions tó wà pẹ̀lú ẹ̀ yẹn, mo ti mọ̀ pé àìmọye thousands òun la máa fi rà, kódà gan mo appreciate ẹ̀ gan ni.
Ẹni tó bá múwó lẹ̀ tó ní kán gbà kán fi ra nǹkan fún gbogbo àwọn mẹ̀kúnnù, Ọlọ́run náà tún tiwọn ṣe, ọ̀nà wọn, ilé wọn, ọ̀nà wọn ò ní dàrú o.
Mo dúpẹ́ gbogbo nǹkan tí wọ́n ṣe, nǹkan tó dáa ni. Wọ́n ń ran àwọn opó lọ́wọ́ ní ìgbà dé ìgbà ni wọ́n ń ràn wọ́n lọ́wọ́. Wọ́n dẹ̀ ń ṣe nǹkan tó dáa fún wọn.
Àjọ Women Appeal ni ó ṣe àgbékalẹ̀ fífúnni ní oúnjẹ ààwẹ̀ Ramadan pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àjọ Zakat and Sadaqat, léyìí tó jẹ́ àpẹẹrẹ dáadáa nípa fífi ọmọ ènìyàn ṣe oore ọ̀fẹ́, ẹ̀mí ìmoore, lílawọ́ àti ṣíṣe tódàtódà fún àwọn ẹni tí ò rí ọwọ́ họrí láwùjọ. Ìròyìn tí a ní fún yín ní èdè Yorùbá lọ́jọ́ tòní ò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. A tún wà lórí TikTok náà. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.